What life throws at you. 'Cause this life has its ups and downs. What will you do if you are so helpless? Like none to come to your rescue, and you couldn't roll back.
Ó yá bàbá Ṣọlá, ṣe gbọ́ ẹ̀yọ́ ẹ bá mi. Ẹ láti máa gbó yìí. Ẹ ṣe gbọ́. Wọ́n ní ẹ pẹ̀lẹ́ pẹ̀lú yẹn mu. Ẹ bó ẹ dìde sókè. Ó yá, ẹ jẹ́ alẹ́ dìde sókè kẹ́ ẹ mú díẹ̀. Ok, ó yẹ, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Ó yá. Ah. Ah. Bàbá Ṣọlá, ẹ máa mú àgbo yìí, tí ẹ bá mú ara yín ò lè yá. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ó yá, ó yá, ẹ ṣe báyìí, ẹ yẹ gbórí sókè dé.
Love is sweet, oh, love will come, oh, love will cool, oh, if you fall in love.
He never believed in an ideology of the wife cooking. I am so used to it now that I am also a believer of his cause.
If you fall in love for real, I'm in love with you. I will never let you go. I'm in love with you, darling. Love is sweet, oh, love come, oh, love cool, oh, if you fall in love for real.
Who said true love doesn't exist? 2 years after I've sworn to spend the rest of my life with Shola, our joy and love has known no bounds.
Hello, darling. Good morning, my lady.
Good morning, my king.
How are you?
Bye.
Your breakfast is ready.
Oh, my favorite breakfast.
I know, right?
You know you don't have to always do this, right?
For sure.
You're gonna feed me.
Mm.
You and I will live forever. Yeah. You and I, you and I, you and I will live forever and ever.
You scared me.
I noticed that you've been avoiding me lately, and I wonder why.
No, that's not true. I'll be trying to tidy up this room for mommy.
So you're calling me a liar?
Yeah, yes, you're a liar.
I'm lying.
Yes, you're lying. I don't understand. What do you want? This is mommy's room. Stop. Don't corrupt the bed. Seriously. Oh, don't corrupt mommy's bed. Are you serious now? Are you serious?
Ó yá o, ẹ wọlé, ẹ wọlé.
Ah.
Ọ̀dọ̀ yìí ó máa ń dá mi lọ́rùn gan-an ni. Náwó síbí ìgbà kan ṣe kékeré.
Ẹnu fẹ́ ṣe facials àbí?
Yeah, mo fẹ́ ṣe facials. Mo fẹ́, mo fẹ́ ṣá prapra. Kí ló ṣẹlẹ̀ tó ń wò mí?
Mo kàn ní kí n béèrè náà ni o. Ilé tó fẹ́ ṣe facials yìí, àwọn olówó wá fẹ́ ṣe facials fún. Ṣé bọ̀dà wa ni àbí?
Bókè bókè. Àbòsí ẹ̀ pọ̀. So ó ní láti néèyàn kan kó tó ṣe facials sójú ààrẹ.
Kò ní n béèrè náà ni o.
Filẹ̀, èké ló fẹ́ ṣe. Ṣé mo ṣe wá ń fojú lọ́dọ̀ ọ̀rẹ́ mi ni? Anyways, ìyá ọkọ mi ń bọ̀, mo dẹ̀ fẹ́ look good fún ìyá ọkọ mi, ìyẹn tún kọ́.
Oh, That's good.
That's good.
Inú ọkọ àti ẹ̀wà dùn dáadáa.
Ó fẹ́ dùn pa ni ló ti ń túlé ṣe, ló ti ń ṣe gbogbo ẹ̀ pé ẹ tí wọ́n bá dé báyìí ti further notice ní àníjẹ́ kó tètè lọ o, kó fara mọ́ wa díẹ̀.
Ti further notice ṣé ẹ sọ pé ó ń bọ̀ náà, ìyá ọkọ ẹ ló sọ pé ó ń bọ̀. Mo dẹ̀ máa dó sọ́dọ̀ ẹ̀ ti further notice. Ṣé ìyá ọkọ ẹ la máa ń san bíbá ẹ̀ mọ́ yín?
Ìyá tó bí ọkọ mi, ìyá mi náà ni, kò sí èyí tó burú ń bẹ̀ o.
Àbí? Àbí?
Búkì, sọ tẹnu ẹ̀.
Ah, mi.
Ìyá ọkọ ẹ̀, ṣebí ìyá èèyàn ni.
Ah, òun ló sọ.
Wo àwọn girls nǹkan
Babes, just go. Máa pè ọ̀kan fún ẹ̀sìn wa.
yọ.
Just go there.
Àwọn kan lọ́mọ àwọn ìyá ọkọ àwọn mi ìmọ̀ kan tó kó sí. Kí ni?
Wàhálà ẹ̀ tiẹ̀ pọ̀ tó wàá fẹ́ ṣe facials ni kò sọ ká help life ẹ̀.
Ìyá ọkọ tèmi ò wá o, jẹ́ kí mi jókòó báyìí.
So tí ìyá ọkọ ẹ̀ bá wá, o ò lè ṣe facials ẹ̀ lójú.
Ah, ẹ ṣé o. Àní mo yọ̀ǹda.
Rádaràda. Let me get someone for you.
Mo yin
When I sing, you dance.
ìyá ọkọ ẹ̀ màmá ẹ̀.
When I talk, you hear. Ooh, unlike now, you've gone deaf to everything I say. How I wish you know how much you me.
Who is it?
Àwa ni o.
Wish you know you're my shoulder.
Mami.
Ẹ dìde dìde Ṣọlá, dìde dìde.
Ẹ ra wọn.
Ẹ kò lè, báwo dẹ̀ ni?
Ah, Adé, báwo ni? O ṣé, o ṣé.
Ẹ ò jóná Ṣọlá, kí ló dé tí wò wá gbé mi?
Màámi, mo ṣe ń dé láti ibi iṣẹ́ ni mo lọ ṣiṣẹ́ láàárọ̀ yìí.
Ìyàwó ẹ̀ ńkọ́? Òun náà ń ṣiṣẹ́ yé mi.
Kò ì dé.
Ó ga ọ. Gbogbo ilé yìí mà ti wá change o. Wílì, ewu tí lélẹ̀. Ṣọlá.
Màámi,
Ilé náà ti yàtọ̀, ó bó ṣe tóbi. Bàbá Ṣọlá, o ò sí mẹ́kọ́ wo àrà tọmọ ẹ̀ ń dá.
màámi, àwọn náà rí gbogbo ibi tó wà.
Àbí? Mo rí, mo rí. Ewu tí lélẹ̀. Ilé ìmọ̀ àwọn gan-an.
Rárá, owó kékeré ni, à ń manage gbogbo ẹ̀ ni.
Èmi náà fẹ́ máa manage bẹ́ẹ̀ yẹn. Manage kẹ̀. Ọ̀gá o.
Kí wàá lè máa jẹ́ kí lè máa mú?
Kí ló wà lẹ́?
A ní rice.
Ẹ jẹ́.
Iṣu ńkọ́?
Ó mọ̀ pé tí má jẹ́ iṣu màmá mú mi ni mi ìfẹ́ ṣu. Ṣé ìyàwó mi ò sóúnjẹ dèmí ni?
Rárá, ṣùgbọ́n tó bá dé gbogbo ẹ̀ ló máa ṣe ti gbọ́.
Mo ti gbọ́.
Màámi,
Ṣọlá mi.
iṣẹ́ kò jẹ́pọ̀.
Ẹ ó jẹ́, òun la fi débi. Bàbá Ṣọlá. Ẹ ò jẹun látàárọ̀. Ṣé kí n mú nǹkan díẹ̀ wá bí ògì? Mo dé bá yín ṣògì lẹ́ o. Ṣé ń gbé wá? Ẹ pẹ̀lẹ́.
Ìyá Ṣọlá, Ìyá Ṣọlá,
Mo ń dá yín lóhùn.
dákun, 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 bá ń tọ́jú Ṣọlá o,
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Máa jíjọ tọ́jú ẹ̀ ni.
bá ń tọ́jú Ṣọlá o.
Àá jíjọ tọ́jú ẹ̀ lágbára Ọlọ́run. Omi àbí? Ẹ kí sáré bá yín gbé wá. Ó yá bàbá Ṣọlá. Bàbá Ṣọlá. Bàbá Ṣọlá. Ẹ bàbá Ṣọlá. Omi, mo ti gbómi dé o. Bàbá Ṣọlá. Ó ti.
Hey baby, welcome. How was the day?
Stressful.
Aww.
Where's Mama?
She has been waiting to see you all day. I think she's asleep.
Oh, okay, I'll just.
Ìyàwó mi. Mo mà ti mí sẹ́gan.
I miss you too. Àwọn ará abúlé ńkọ́?
Gbogbo ọ̀nà wà wo èyí tó ṣe yóò dáa o.
Ọkọ ẹ ló sóúnjẹ dèmi.
Shola, you didn't give mommy food. Mo ṣe rice, ma.
Ṣọlá ló sóúnjẹ.
Mo ṣe rice, Shola.
Ṣọlá ṣé ọkọ ló bá wí ni?
It's always like that. Tó bá ti ń play game, ó máa annoy me.
Go! Ah.
Yóò gbọ́ nǹkan tí ìyàwó ẹ̀ wí.
Eh?
Food, mama.
Mommy, I said we have rice.
Ṣé ò ń gbọ́? Ṣé rice?
Rice.
Oúnjẹ yẹ.
Oh.
Ṣé mi jọ yẹ?
Iṣu ńkọ́?
Sure.
I told her.
Ìyàwó mi òwò náà dẹ̀ ń dà lọ. Iṣu.
Okay, what do you want?
Lọ sóúnjẹ fún mi.
Food, like,
Lọ sóúnjẹ, lọ sóúnjẹ.
All right, mama. Mo máa tó ṣe tán sí.
Báwo dẹ̀ ni?
Ẹ dání mi.
Kí ló ń wò?
Mo ń play game.
I'm play again.
Ẹ jókòó ká wá play. Ẹ jókòó, ẹ jókòó. Ẹ jẹ́ nǹkan yín.
Kí ló dé? Ibi tí mo fẹ́ dúró sí ni.
Me like a prisoner,
Hey.
treating me like I'm insane,
Hello.
Don't hey me, don't hello me.
treating me like a prisoner,
I'm not okay. You sit down there, you ignore somebody since morning like you don't even, I don't exist.
treating me like I'm in.
Are you okay? Are you okay? Seriously, are you okay?
No.
What's up?
I need your love.
I'm never taking you serious again.
My trick always get you.
Yes, but I'm tired. Next time it won't happen.
I know, I miss you.
Torí ọtí inú ẹ sí oráyè ti tèmi àbí.
So,
Leave me alone. No. Are you doing it here?
Love will cool oh, if you fall in love for real. Love will sweet oh, love will come oh, love will cool oh, if you fall in love for real.
Jẹ́ lọ gbé, jẹ́ lọ gbómi wá.
I'm in love with
Mama.
Ìyàwó mi. Báwo ni? Ewu tún lè yẹ.
Bí flower náà ni màá yàn. Aṣọ ló fi ṣe. Ó dáa ká máa fi sílé. Mo máa ń change every 3 weeks to a month, just for aesthetics. Ká kàn fi máa ní nice smell. Ó ní oil kan tó máa ń bà wá. Tí bá ti fi sí báyìí, ẹ gbóòórùn. Ṣé like ẹ̀?
Mi láìkẹ̀. Ẹ̀yin ará Èkó, ẹ ti dòyìnbó, àbí? Ewu tún lè gbé ní fúláwà nínú ilé. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n fún yín ní ẹja àbẹ̀ ẹ̀sánwó ẹ̀?
Ah, a máa rà ni mà.
Ẹ máa rà á.
Bẹ́ẹ̀ ni mà.
Bí èlò lélẹ̀ wá jẹ́
15K ni. Kò rí ẹ wò eléyìí tiẹ̀ tí wá sì wà cheaper. 10K lélẹ́yìí báyìí.
15K.
Then thousand naira, naira.
Èwo ni K? Eléyìí 15,000.
Eléyìí 15,000 naira, eléyìí 10,000 naira.
Ìwọ jẹ́ 25.
Bẹ́ẹ̀ ni mà.
Ìyàwó mi, nǹkan tẹ́ ẹ̀ fowó ṣe rè. Kò ṣe.
Mami.
Ṣọlá ṣòun jáde ni.
Bẹ́ẹ̀ ni.
Jókòó, jókòó, jókòó. Mo, wọ́n ní nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Ìyàwó ẹ̀, mo rí tó kó fúláwà láṣọ jọ, ó ń pín sínú ilé. Ó ní ibẹ̀ ṣe ń change lóṣooṣù ni pé fún òun àti mi ìmọ̀ nǹkan tó ń sọ. Jọ, má bínú. Fúláwà 25,000. Kí lẹ fi ń ṣe nílé? Kí ló dé tẹ há fúláwà kiri?
Mami, bóyá rí bíbá yìí nìyẹn, with time you will get used to it.
Ọlọ́run ní jẹ́. Mi ní used to such things. Kí ló dé? 25,000 láì ṣe ẹ̀fọ́ àbí tàwọn Ìgbò úgú àbí bitter leaf. Ìyẹn máa mú 25,000 alẹ́ òfin ra fúláwà aláṣọ ò fẹ́ fi sílé. Ìnákùná nìyẹn. 25,000. Ah, okay o.
Mami, tí bá dé àmàmà sọ ṣe lè jẹ́ tètè má lọ.
Ó bẹ̀rẹ̀. Ó ṣáà máa lọ.
Ó dàbọ̀ mọ́.
Àbẹ́rẹ́ fúláwà náà. Àbẹ́rẹ́ 25,000. Kò táwọn kan fi ń jẹun ọdún kan. Àwọn ọ̀rẹ́ Èkó.
Unlike now you've gone deaf to everything I say. How I wish you know how much you mean to me.
Hey, bestie.
What's up, girl? Are you leaving?
No, I actually wanted to talk to you.
Are you okay? Sit. What's up?
It's Bolaji.
What about him? What did he do? Did he hit you again?
No, it's Bolaji.
What about him? Did he hit you again?
No, he stopped working.
So he's basically just sitting at home. And anytime I try talking to him, he lashes out.
I'm so sorry about that. Is it considering job elsewhere? I should talk to my husband about it.
No, you don't understand. He doesn't even care. Not even for the kids. Moyin, I am so tired.
No, don't be, don't be, don't be.
Like, tired. He's totally ignoring me. I'm considering a divorce seriously.
No, don't do that, Angelina. Think about your kids. You don't want them growing up without a father, do you?
Moyin, you don't understand. I'm tired.
How long has this been going on for?
For 2 weeks now.
You know what? Get your things. Let's leave here. We'll talk somewhere else, okay?
Okay.
You know, the walls have ears, you know.
I'm so tired.
No. Don't stop, stop. Don't cry.
'Cause you my strength. Without you, my life is incomplete. How I wish you know how much you mean to me. How I wish you know you.
Ìyàwó mi ti dé. Káàbọ̀, dé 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 dé. Báwo dé lọ́jà?
Bye, ma.
Yẹn bẹ́. Ṣé ẹran rèé?
Bẹ́ẹ̀ni, ma,
Èló leléyìí o?
5,000 naira.
Kí ló wí?
5,000 naira.
Ó disappoint mi gan ọmọ yìí. Ṣé tí ọmọ mi ò bá gbọ́n, ìwọ náà ò gbọ́n? Ẹ̀kan náwó ẹ̀ ná nù kú. Òrè eléyìí ní 850, ìyẹn 5,000.
Mama, I bought it from Iyasidio. She sells at good prices.
Good prices. Tomato tá a gbé lẹ́kùn lè wà, òun ni 850. Ó try rárá rárá. Ó rọrùn ọ̀la ni. Ẹyẹ òun fowópamọ́ ni. O kò gbọ́ ẹjọ́ ṣáà ṣe patí, èmi, ìwọ àti ta ló tún jẹun. Ó tán, àwọn yòókù dà? Ẹ̀kọ́ ń ná, ẹ̀ ń ná, ẹ̀ ń ná.
Things are expensive in the city.
Things expensive in the city. Ah, oh try. Ah, oh try, oh try, oh try, oh try. Oh try. Ah!
Bánkẹ́, àwọn customers tí ẹ fẹ́ ṣe home service fún lẹ́nu ṣó ti pè wọ́n?
Ma? No, mi ò tí pè wọ́n, but I will do that shortly. Very soon.
Please do.
I will, ma.
Àwọn mélòó ni ná?
Four of them.
Tètè pè wọ́n jọ nítorí Ọlọ́run.
Okay, ma.
Wọ́n experience customer. Babe, ìwọ àti ta ni ná?
Babes, ṣó mọ̀ pé wèrè pọ̀ ṣá? Tó bá yẹ bí nuisance ẹ ṣe ń bá mi sọ̀rọ̀ níta nísinsìnyí.
Kí ló sọ pé òun fẹ́?
Ṣebí jẹ́jẹ́ ni mo park ló bá dẹ̀ ń ṣe ace ace, ìgbà tí ó dẹ̀ ń ṣe mi mò ń jẹ́ bẹ́ẹ̀ ló súnmọ́ mi ló fà mí lọ́wọ́. Mo dẹ̀ ní kó fi mí lẹ̀, àmì married woman, ló bá ní kí ni and so.
Ìyẹn ló ṣe tuntun sí ẹ. Ṣé o pé gbogbo àwọn ọkùnrin tó wà lórí títì lórí wọn pé ní púpọ̀ ní òpònú ni wọ́n. Ṣé tó bá sọ fún ọkọ tí má rí yẹn gan-an ló máa disturb ẹ wá ní iṣẹ́ kò sẹ́ni tí ò ṣe rí ni pé ayé ṣerú ẹ̀.
Babes, ṣẹ́jọ́ wọn wà ní ẹjọ́ wọn kọ́ ọ̀. Ṣé o mọ̀ pé a ní àwọn married women jẹ́ pé despite the fact that they are married, tọkùnrin bá approach wọn, wọ́n á ṣiṣẹ́, wọ́n sì ń ṣe ṣìnà. Bẹ́ẹ̀ ni, ṣé o ti understand? Àwọn ọkùnrin yẹn tó bá dẹ̀ ti rí wa bẹ́ẹ̀ yẹn máa fi hàn pé nǹkan kan náà ni gbogbo wa. That is just it. O lè blame wọn náà.
Ah, mi ò lè ṣe yẹn o. Bí mi ṣe wà ẹ́, for better for worse, èmi àtọkọ mi àjọ máa lora wa gbó ni, ikú nìkan báyìí ló lè yà wá o.
Ó ṣe Ayaṣọlá, ṣó dẹ̀ máa wò ó, every time tí bá ti rí ẹ méjèèjì báyìí, mo máa envy yín ni. In fact, I'm so proud of you both. Eh? You people are so young and adorable.
Same here. Èmi tí ẹ máa ń jowú. Tí ṣe máa fi ìfẹ́ yín ìfẹ́ yìí ẹ. Love you na crime. Àbí mi ò understand. Bí wọ́n ṣe máa ń hug tó ṣe máa ń kiss ara wọn yẹn ló máa. I go love, I go love. Èmi gan I go love one day. Tèmi gan bá wá padà rí love.
Atán, ó ṣe ọ̀rẹ́ mi.
Wọ́n rògo.
Ah,
Kékeré ní tẹ̀yìn méjèèjì.
ó ṣe.
Back to it. Ọkọ àti ìyá ọkọ ẹ̀ ńkọ́?
Ọkọ mi wà, iye ọkọ mi fẹ́ pa mí báyìí mi ò lè mí. Tí bá gbégbá mi ò mọ̀ gbé, tí bá gbàwó mi ò mọ̀ gbé, ó ń victimize mi. Mo dẹ̀ nífẹ̀ẹ́ ìyá yìí o.
What happened? Kí lẹjọ́ ń fà?
Ṣé bí mo sọ fún ẹ? Ṣé mi ò sọ fún ẹ? I told you na, mo ní pé kó má jẹ́ kí ọkọ ẹ jẹ́ kí woman yẹn wá sílé yín. Ṣé ní gbogbo àwọn ìyá ọkọ ẹ wọ́n ò gbádùn?
But ìwọ náà gbọ́ nǹkan tó sọ ń sìn. O ní àwọn ìyá ọkọ mi, àwọn kò ya tiwọn ni. Àdúrà tá a máa gbà ní pé Kí Ọlọ́run fún wa ní ìyá ọkọ bí ìyá wa tó máa fẹ́ wa bí ọmọ. Àdúrà ni.
Ẹ̀yin lè ṣì lè gbàdúrà yẹn o, èmi ti kó sí eléyìí náà. Mo dẹ̀ nífẹ̀ẹ́ ìyá ẹ̀ because her happiness is my husband's happiness, but ó fẹ́ pa mí. Tí bá lọ báyìí, tí bá pẹ́ jù bí bye bye, mi ò lè sun ilé yẹn.
Ó lè tó bẹ́ẹ̀.
Yes.
Pẹ̀lẹ́ tí o tètè máa lọ́lé kọ́ tó tiẹ̀ mọ́ta. Èmi, ìyá ọkọ aṣerú ẹ̀ fún mi. Wọ́n fi poison sí ọjà kó gba ọ̀nà ọ̀run lọ. Mi ò ní poison ìyá ọkọ ẹ̀, mi kàn sọ tèmi ni òun. Òun ọ̀rọ̀ máa ní búkì sọ kinní kan, búkì sọ nǹkan.
Bùkọ́lá.
Màá.
Obìnrin ni wọ́n náà, ó máa bí ọmọkùnrin.
Okay, mi lè ṣerú ẹ̀.
Àdúrà tó ń gbà yẹn sí kì í sọ pé kí ìyàwó ọmọ ẹ̀ kó gbarú ẹ̀ fún ẹ.
Èmi náà ń ṣe ìyá ọkọ lórí burúkú sọ̀rọ̀ ọmọ kan lè gbarú ẹ̀ fẹ́ mi.
Babe, ṣe mọ̀ pé kò lọ́kọ kò lọ́kọ kò ní nǹkan kan. Wọ́n lọ gbọ́ advice ẹ o.
Ẹ wọ ẹjọ́ ẹ wá bá ń tọ́ pẹ́ǹtì ẹsẹ̀ mi, ẹjọ́ lẹ fẹ́ rò.
Ah, wọ́n lọ́mọ ẹ̀ pọ̀.
You just have to take it.
Ọmọ tó bá lóun ní gbọ́ràn. Ṣé ẹ̀fẹ́
Hey, babe.
Hey,
You look worried.
I am.
What happened?
It's mommy.
What about her?
She get irritated by everything I do.
Irritated? How?
Like the other day, I bought flowers for the house decoration. She questioned me on why I would spend money on that.
Oh, she also asked me. You know she's not used to the city and the standard of living. It's all right.
Are you sure, honey? Because just this evening, she asked for the prices of the foodstuff I bought for the weekend. And when I told her, she yelled at me.
Probably it's gonna be cheaper in the village.
I don't understand.
You don't have to tell her the full price of everything, and that solved the problem.
Sure.
Yeah, it's all right, okay?
Treating me like a prisoner. Treating me like I'm insane.
Irú ayé wo rèé? Wọ́n tán tẹlifíṣàn lẹ̀ lọ sùn. Ṣọlá, Ṣọlá, Ṣọlá. Àbí wọ́n ń sanwó NEPA mọ́? Ṣọlá. Ìyàwó mi ò ní pa mí.
Good morning, mommy.
Mommy.
Kí ló ṣe? Ṣó tí lògùn?
Mo wà okay, ma.
Ó wà òkè.
Bẹ́ẹ̀ni, ma.
Kò sí nǹkan tó ṣe é.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tí òun ṣe wá ń gbóúnjẹ wá? Kò yé mi.
Òun ló ṣe, mama, òun ló máa ń ṣe breakfast, mami.
Ìwọ ló sè.
Yeah, this is how we do it.
Òun ló sè.
Ṣé nítorí pé ẹ̀wà lè la fi dúró sí dining, ó máa gbé wá bá mi lórí bẹ́ẹ̀dì ni.
Mo kú, mo kú. Àbúrò abẹ́ ìmọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni. Kò sí nǹkan tó ṣe é. Ọwọ́ pé orí pé gbogbo ẹ̀ pé ìwọ wá ń sọ oúnjẹ wá fún ìyàwó ẹ̀ lórí tébù. Òun gbé wá sáàbẹ̀ bí ọmọ ọ̀dọ̀.
Mommy, this is how we do it.
Báṣọlá, mo dúpẹ́ kó ti lọ kó òdi oríṣiríṣi tí mo rí yìí. This is how we now end. This is how we... Kí ló ń sọ tó ń jáde lẹ́nu ẹ̀? Ìwọ náà jókòó ń dúró de ọkọ ẹ̀ kó gbọ́njẹ wá bẹ́ẹ̀ lórí tébù.
No, èmi ni mo ṣòfin.
Ó gọ̀. Ah ah, kò yé mi. So àgbẹ̀ wá ìwọ náà jókòó wá jẹ́.
Ah,
Ó gọ̀. Mo yin ó gọ̀. Kí ni gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí?
I'm sorry, ma.
Ṣé ọmọ ọ̀dọ̀ ló wá ṣe fún ìyàwó ẹ̀ 2 years of marriage nǹkan tó dà ní?
I'm sorry, ma.
Ah, okay o.
Wá jẹun, ma.
Èmi mi ń jẹ́rú ẹ̀, èmi ń jẹ́jẹ̀kújẹ, èmi ń jẹ́ òṣè.
Ah, mommy, ẹ jẹ oúnjẹ rí. Ẹ test ẹ. He's a very good cook.
Ó gọ̀ wọn yẹn, mo ti sọ pé ó gọ̀ tẹ́lẹ̀, ó gọ̀, ọ̀dẹ̀ ni ẹ́ pẹ̀lú kí ni tó sọ yẹn. Ìwọ má ṣe lọ, ọ̀dẹ̀.
iyọ̀ wà ń bẹ̀, ẹ jókòó. Sit.
Mi ń jẹ́jẹ̀kújẹ.
Màámi.
Kó rẹ kúrò jọkùn kó ṣe. Ọkùnrin tó ti dobìnrin, wọn a máa sọ oúnjẹ fún ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ jókòó tẹ̀, ó jókòó tó lè jẹ́ ìwọ̀n gbóúnjẹ bọ̀.
Ó ṣe ń ṣe é sí nìyẹn.
Wọ́n ṣe ń ṣe ń sìn, wọ́n ṣe ń ṣe ń sìn.
Ṣọ́ ń bínú ni.
Ó sùn jàre.
Kò tí gbé tí wà, ìwọ gan ti wà confused.
Moyin, I understand all that, okay? But see, it's not about that anymore. Yes, you and your husband agreed, but it's a different situation now. She's your mother-in-law. You need to put in your best. Just be good to her. That's all.
I know, right?
I'm just scared. I don't want any problem for my own.
There's no, what kind of problems? She's your mother-in-law and not your enemy. All right? What you need to do is learn how to be a good housewife, period. Look, remember, our parents are gone. They're dead. Okay? You can't let me down. I have enough responsibilities, okay?
Thank you so much. Thank you. I appreciate everything. I'm glad you're my brother. Thank you.
No problem. You just do what I said, all right? Everything's going to be fine, okay? I have to go.
Thanks a lot.
Treating me like a prisoner.
Wait, how long have they been waiting?
Treating me like I'm insane.
You know what? Just tell them anything.
I'm in pain.
You just tell them I went to get something, you know, stuff like that, please.
I'm in chains.
And please and please, don't forget to entertain them, okay?
What will I do if no one could feel my pain?
They are a very good client. Then I'll be there in about 20 minutes.
'Cause I have spoken,
Yes, I'll no more than that. All right, thank you. See you soon, okay? Oh.
but no one could hear me.
Make sure you do your assignment, okay?
And that's why my heart is broken.
Bye.
Treating me like a prisoner. Treating me like I'm insane.
Hey, are you done with the midterm test questions?
What's up? No.
Joe is furious. He said he wants it before the end of the day. And he also said I should go around collecting it all.
Oh my God, I have a long portion of it that I need to cover up. You know what? I'm just going to leave the assignment behind and quickly rush to it.
Okay, hurry up.
Thank you.
I will hang around till you are done. I'll just tell him everyone submitted.
Oh, thank you. Thanks.
You're welcome.
No, it's late now.
Yeah.
Are you not going home?
See, I totally forgot about the assignment questions.
Oh, okay.
And no, dear, I have to submit these test questions today. I forgot today is the deadline.
Oh, yeah. Sorry, eh? I have to be going. Sarah has a fever.
Oh my gosh, please take care of her.
Yes, so I've been giving her tablets, but you know, I have to pamper her and all that.
Okay, please take care of her, okay?
Be fast now before your husband will complain. All right, see you.
Bye, girl.
Bye.
I'm in pain. I'm in chains. What will I do if no one could feel my pain? 'Cause I have spoken, but no one could.
Bet you love me more when you love this faster. Bet you love me more when you love this love song. I bet you love me more. Bet you love me more. I bet you love me more.
I will never let you go. I'm in love with you, darling. Love is sweet, oh. Love come, oh. Love cool, oh, if you fall in love.
I'm so sorry for holding you up here.
Hey, what's up, Alpha?
This is it. Thank you so much, Sam. I really appreciate it.
It's all right. It's all right. It's all right. It's all right.
Yeah.
Moyin, I don't know if I was just wondering if we could go see a movie sometime.
Ha, Sam, I'm a married woman. I can't go on a date with you.
It's not a date. It's just a hangout.
Ha, Sam, I appreciate that you've been nice to me, but then if this has been your intentions all this while, then I am so disappointed, and I'm sorry to say it can never work. Okay, don't you ever tell me this again.
I'm sorry. I respect that. I'm sorry.
I am too stressed for this ridiculousness here. I'm disappointed.
Oh, yeah. Oh, ah. Yeah, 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 in my, in my, my.
I actually like this one though. It's cute.
Lot of money too.
You and my brother, my husband can do something.
Talking about your husband, how is that going?
Bro, I am tired of my mother-in-law. I told you, you should have advised us to even accept. She's stressing the hell out of me. She does. I can't do anything right in the house. She complains too much.
Okay. Told you before, okay? You need to be patient. It's just a different phase. You'll get used to it, eh?
It does not even have my time. She's doing everything. Ugh.
She's doing what?
Like, she's stressing me out. She does not listen to me. I can't even do anything right.
Okay, you just keep doing exactly what I said, eh? Keep being a good housewife and everything will be fine. Mabo.
You don't listen to me.
How you doing? Hello.
Oh, Mr. Shola.
Hi.
Hi. Your music is everywhere. My sister sings too. I would like to introduce her to you so at least you can promote her music. I'll collect a card.
Oh, that's amazing. Yeah, no problem. We are here.
Oh, okay.
That's okay.
Okay.
Just give her my card, okay? Yeah, I'll be right back.
Okay.
Mm-hmm.
Oh, yeah. Oh, ah. Yeah, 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 yeah.
Mommy seems to question everything I do once I step into the house. I'm so tired. After a long day, I can't stand Mommy nagging right now. I hope she understands.
I feel like my whole world is falling apart, and all I see in my world is to stare blankly. Ooh, 'cause I'm lonely. Ooh, 'cause I'm lonely.
I've never been so uneasy in my matrimonial bed before. He hasn't said a word since he came out of Mommy's room.
And now I feel like I'm in chains, and I don't know what to do with my brain. I feel so drained, like I'm insane.
Abọ́ tí mo ti fọ̀ ló ń fọ̀. Ìwọ ọmọ yìí mi ò mọ abọ́ fọ́ mọ́ àbí? Ẹ́ wọ́n lè ṣe báyìí.
Mama, mo rí kòkòrò nínú ẹni fi sọ pé kí n tún fọ̀, ẹ má bínú.
Kòkòrò wo ló ní nínú ẹ̀? Kòkòrò ló ní lè. Fi hàn mí, kòkòrò tó dà nínú bíbẹ̀ dà.
Ẹ wo gbogbo bíbá ẹ, mo rí aáyán nínú.
Fi hàn mí. Áyán wo ló rí? Ẹ̀yọ́ mi ò kó ìgbẹ́ ti ba nǹkan jẹ́, mi mọ nǹkan tó máa ń ṣe yín. Ó kì í yan mi lè. À ó ga o. Ẹ́ ṣé wọn kọ́ ẹ lé ni?
Ẹ má bínú ma.
Wọn kọ́ ẹ pé tágbàlagbà bá ti ṣe nǹkan, ọmọ kékeré ò gbọ́dọ̀ débẹ̀.
Ẹ má bínú ma.
Ẹ́ ẹ máa jẹ́.
What happened? Why the noise?
She caught me washing the plates she already washed.
Rewashing?
'Cause this life has its ups and downs. What will you do if you are so helpless? Like none to come to your rescue, and you couldn't roll back the ends of time. Oh, yeah. Oh, ah. Yeah, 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 my.
What
What did I do wrong?
Can't you just give in to her once? We couldn't possibly die eating from a bowl, however clean it is.
Right?
All right.
How I wish you know you were my shoulder. You wouldn't let me go. You wouldn't let me be. You wouldn't let me go forever.
Mommy. Good morning, ma.
'Cause you are my shoulder.
Mommy.
'Cause you are my strength.
Good morning, ma. Good morning, ma. Mommy brought her countryside habits and her lifestyle with her. I understand she is not used to this environment. It will take time for her to adjust. Days had passed. Mommy never spoke to me, and I can feel the awkwardness hanging in the house. Shola is caught in the dilemma as to who to please.
One could hear me, and that's why my heart is broken. Treating me like a prisoner, treating me like I'm insane.
So you're rushing like this.
Good night, baby.
Good afternoon. How are you?
How you doing?
You're done with your assignment, eh? Okay. Uh-huh. I'm so concerned today. Oh. You're looking too worried. Are you okay?
I'm fine. I just had some problem with my mother-in-law, but then it's okay.
What happened?
Nothing. It's just a little misunderstanding.
Are you sure?
Yes, I'm sure. It's nothing, darling.
You know you can talk to me now.
Of course, you're my best friend. I'm okay, darling. Seriously. I'm fine.
Okay. It's okay. Take care of yourself, eh?
Yeah, you too. Good night.
I'm rushing home. Oh. This Sarah has been giving me wahala.
That pepper soup. Bring it next week, oh.
Yes. I'll bring it.
'Cause this life has its ups and downs. What will you do if you are so helpless?
Moyin, is it because you think mom's cooking is not clean at all?
Like none to come to your rescue, and you couldn't roll back the ends of time.
That is the reason why you choose not to eat at all.
How is this fair?
Please, I want us to have breakfast together tomorrow.
Okay.
You know I don't like it when we quarrel. It hurts. It saddens my heart.
Me too.
I'm so sorry, my love. I just want us to live as one happy family.
Treating me like I'm insane. You make me feel like I'm no one, but I'm what to be someone's own. Ooh, I have spoken, no one could hear me. And that's why my heart is broken. I'm in pain, I'm in pain.
Do you like that? So delicious, right?
Where is yours?
I'm done eating.
You ate with as usual.
Give me meat now. Ah.
Moyin, are you sure you're okay?
No, I'm not. He's not picking my calls. It's been long since he came home last.
Is this his first time?
Yes, this is the first time he has ignored me this much. Like, ever since Mama came, I've been trying to put up with her.
Okay, you know what? You just need to calm down. You know how these mother-in-laws can be. You just have to be. Moyin, are you okay?
I'm fine. I just feel irritated. Like I feel like throwing up.
You know, you've been stressing yourself lately. You should go and see a doctor.
I don't know. I've lost appetite for food. This is the fourth day.
He's probably mad. Trust me, he will come around. Okay?
I'm confused. I'm stressed and I don't know what to do.
You know what? You just have to see a doctor first. Your health first. Huh?
Yeah.
Don't worry. Come, let's go.
Thanks.
Don't worry, don't worry.
So, Mrs. Ajayi, your results are out.
Okay.
Well, congratulations. You are 3 weeks gone.
I'm pregnant.
Yes, congrats. I hope Mr. Ajayi will be proud. He must be busy.
Yes, it is. Oh, thank you so much, doctor. Thank you.
All right, ma'am. So I expect you will show up for your regular physical examinations.
Yes, I will. I will. Thanks, doctor.
So is there anything else I can help you with?
No, doctor. Thank you so much.
Mami. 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 Ah, hey. Hey, hey, ah, mami.
Wo again dáadáa. Olóṣì yìí, ìwọ ló pa màmá mi.
A minor misunderstanding. Maybe that is what I hoped it was, or what I hoped it will remain. Honey, we're having a baby. Yeah, we're having a baby. Oh. No, careful, careful. The doctor said be careful.
'Cause this life has its ups and downs. What will you do if you are so helpless? Like none to come to your rescue, and you couldn't roll back the ends of time. Oh, yeah. Oh, ah. Yeah, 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 my.
Baby, stop. Baby, I'm Sorry, I'm sorry. Where are you going to? I'm sorry.
You! How could you?
What did I do?
You kill my own mom. My mother!
I didn't kill your mother. I'm sorry. I didn't kill her, baby. Baby, I'm sorry. Baby, please, please, I beg you.
Don't touch me!
What would I do?
Don't touch me!
What would I do? What would I do? I can't live without you, baby. I'm sorry. Baby, please. Baby, baby, Joe, call me Mabinu. I'm not evil, baby, please. Oh, Shola, Shola, Joe, Shola, Joe, torí Ọlọ́run. Shola, please. Shola.
I'm in chains, and I don't know what to do with my brain. I feel so drained, like I'm insane. Oh, oh, yeah. Yeah, who is gonna feel my pain? I live as if I'm in chains, like I'm insane. I don't know what to do again. Yeah. Oh, yeah.
I guess your test results are ready. You should see the nurse out there.
Oh, thanks so much, doctor. I hope everything's gonna come out better.
I hope so too.
Thank you.
Come in.
Hello, doctor.
Hey, Mrs. Ajayi, how are you doing?
I'm fine. How is it?
Welcome. It's in excellent health.
Thank God.
I just need you to continue with regular exercises, I mean, just everything that we spoke about.
Okay, thank you, doctor.
At our last meeting, you said that Mr. Ajayi was going to be here with you. Is he still on his business trip?
Yes, doctor. It's just taking more time.
I hope he comes back soon. I mean, you need some assistance. If not now, then soon.
Yes.
How I wish you know how much you mean to me. How I wish you know you are my shoulder.
Ọ̀rẹ́ mi, ó ti sú mi. Mi ò rí ọkọ mi mọ́nulé, kò gbé call mi. He's not coming home. Èmi ṣàkọ́ mo pàyà ẹ̀.
Moyin, o máa ní sùúrù gan ni o. O lè expect kí inú ọkọ ẹ dùn sí nǹkan tó ṣẹlẹ̀. Don't forget, we're talking about his mom. You know.
Sùúrù dìgbà wo? Not in this situation. I need my husband. I'm carrying our baby for Christ's sakes.
I know. Ọ̀rẹ́ mi, Ọlọ́run ní fìyà jẹ. Àdúrà àti sùúrù náà ni gbogbo ẹ̀ gbà. Ṣó ti gbọ́?
Mo mọ ọkọ mi dáadáa. There's something bothering him. Kí ìyá ẹ̀ tó kú gan-an, it's like he's hiding something from me, like he's under pressure. Ìyà yìí pọ̀ fún mi, ní kọ́kọ́ mi wálé.
Really? Ṣé lóòótọ́?
Yes.
Kíyà ọkọ ẹ náà tó kú, kò fún yín láyè inú ilé. Báwo ni wà àti ọkọ ẹ ṣe fẹ́ ráyè sọ̀rọ̀? Àwọn ìyá ọkọ wa yìí àfi sùúrù. Olúwa o, ìyá ọkọ tí mo fẹ́ ìyá mi bí ìyá mi ni. Mi ò fẹ́ ìyá ọkọ tó máa ní mí lára o.
Lóòótọ́ ìyá jẹ́ ìyà lórí ọmọ, ó dẹ̀ di dandan kí ìyá jẹun ọmọ. Ṣùgbọ́n tí wàhálà àti ìdààmú ìyá ọkọ bá ti pọ̀ jù nílé ọmọ, wàhálà ló ń fà fọ́kọ àti ìyàwó. Ẹlẹ́dàá mi ṣàánú mi, ó ti sú mi.
But babes, ṣó o pe nọ́mbà ẹ̀? Ilé àwọn ọ̀rẹ́ ẹ̀ ńkọ́?
I've searched for him everywhere. Kò gbé kọ́, gbogbo bí tí mo mọ̀ ni mo ti wá dé. Bá wọ́kọ mi, mi ìrọ́kọ mi.
Àdúrà náà la máa máa gbà o. Èmi náà mọ̀ pé ibi tó bá ṣàwà, òun náà mọ̀ pé òun fìyàwó sílẹ̀ ńlẹ̀. Okay?
I'm tired.
It's alright. You'll be fine. Pẹ̀lẹ́.
How I wish you know you are my shoulder.
Tí mo rí ẹ lẹ́nu, rántí mi ni.
No, you've been the one so busy with business, so
You look around. All these cars has to be sold. That's why I'm here. Mi ò lẹ́ni ọ̀rọ̀ tó ń bá mi ṣiṣẹ́, èmi nìkan náà ni.
yeah,
You know Nigeria, things are not easy now. Huh?
that's true.
Moreover, ọ̀rọ̀ tí kì í mọ ìwà ńgbà tí mọ́mì kú.
Oh, that's true, that's true.
Right.
Ah, yeah, we thank God.
How is it going?
Fine, fine. Uncle Kule, I'm here to see you, and I'll be glad if you can just keep it away from your sister.
Yeah. Ṣé kò sí?
No,
This is serious. So how long ló ti ń bá tún pẹ̀lú illness yìí tó sọ?
not too long. Like, doctor share discover what they share for me.
Look, see, look, there has to be a solution. I mean, I don't want to lose you, and I'm pretty sure my sister doesn't want to lose you. So gbogbo yẹn tó ń sọ yẹn, it's a fallacy.
I know, but there is nothing we can do about it.
There is something that can be done.
Just please, when I'm done, just tell her to move on because she's just so good to me. She is a good woman.
Look, you stop all that rubbish talk. Show me here. Ọlọ́run ló dá gbogbo wa, kò lè sí nǹkan tó ju Ọlọ́run ọba lọ. Àríwẹ̀ rẹ̀ àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. So we're gonna pray. Ṣé wò ní gbàgbọ́ ni?
Of course,
Exactly. So don't think like that. All right? We'll all pray about it and I'm sure everything will be fine.
everything will be fine.
Yes.
How I wish you know how much you mean to me.
Where's my phone?
How I wish you know you were my shoulder.
What's this?
You wouldn't let me go. You wouldn't let me be.
I'm sorry.
You wouldn't let me go forever.
Forgive me. How can you forgiveness on you?
'Cause you are my shoulder.
Silly.
'Cause you are my strength. Without you, my life is incomplete. How I wish you know how much you mean to me. How I wish you know you have my shoulder. Oh, when I talk, you hear.
Hello?
Ah, when I sing, you dance. It doesn't matter the kind melody I give to you, but you embrace every little thing I do in those days.
A baby girl? Thank you.
Nurse Titi is on duty today. Yeah, I think so. Okay. Because I've not seen her since morning. Oh, yeah.
That I love you.
Well done, sir.
Good afternoon.
Good afternoon.
Yeah, I'm here for my wife. She just gave birth.
Okay, who's your wife, please?
Mrs. Ajayi.
Oh, yeah. Congratulations, sir.
Thank you.
Please come with me.
Oh, my baby.
Hello.
Hey. Baba baby, look at her.
She's cute just like you.
She's like you. Have it.
Oh, yes, I can.
Can you? Oh, say hello to Daddy.
Daughter, just for you, I have persisted to be able to take a look at you before I fall. Is my biggest wish now. I know that in your life, you will have many happiness and maybe some setbacks. Only I can accompany you throughout that journey. How nice will it be? But Daddy now no longer has that chance. Daddy has written inside here all the possible difficulties and problems you may encounter during your lifetime. When you meet these problems, you can refer to Daddy's suggestion. After reading these 2,000 words, I feel as if I have accompanied you through life's journey. To be honest, Daddy is very happy. Do love your mom. She has suffered a lot. She is the one who loves you the most and also the one who loves me most. From play school to primary school, to secondary, university, to work, and even in dealing with questions of love. Everything big and small are written here. I love you, daughter. My one and only Daniela. Daddy loves you so, so much.
My God. Are you serious? Don't scare me. Oh my God! Nurse! Oh my God. Nurse! Doctor! Baby! Are you okay? No, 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 no. Shola, stop joking. Shola, stop joking. This is too much, please. Shola, stop joking. Are you okay? No! Shola, Shola, please stop joking, Mama. Shola, please. Shola, please. Oh my God. Shola! Shola. No, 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 baby. No, are you joking? Baby, no. No, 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 no. So, doctor, how is he?
I'm sorry, Mrs. Ajayi, this is probably the worst timing ever.
No, doctor. You can tell me anything. He was fine. What happened? What was that? Really?
Your husband happens to have cancer of the liver.
Liver cancer. Doctor, liver cancer. No. No, my husband. No, check. Check well. It's not my husband.
Well, according to his medical reports, he was diagnosed about 5 months ago, so he's fully aware.
5 months ago. He's fully aware. No, doctor, he can't be him. He will tell me, doctor. He will know. Doctor, please check. It's not him. It's not my baby. Doctor, please.
Ọ̀rẹ́ mi, ká má parọ́, àánú Moyin ṣe mí gan-an. Lọ́mọ kékeré ààrẹ tó wà ti dopó pẹ̀lú ọmọ lọ́wọ́.
Okay. Inú mi ò dùn rárá. Báwo ni Moyin ṣe fẹ́ kó ẹrù èèyàn méjì? Ẹrù èèyàn méjì ló ti di tèèyàn kan báyìí. Moyin rèé, kò ní bàbá, kò ní ìyá. Lẹ́yìn ẹ̀gbọ́n kan ṣo tó ní. Àánú ẹ̀ ṣe mí o, tèmi ṣe Ọlọ́run.
Ṣé bí èèyàn ṣe máa ń kú náà nìyẹn ni?
Moyin dẹ̀ sọ ọ́. Moyin ní òun notice pé nǹkan kan ń ṣe ọkọ òun. Bọ̀bọ́ yìí ò sọ nǹkan kan fún ni.
A ṣe sọ síta. A ṣe sọ síta nígbà tí wàhálà ìyá ọkọ ẹ̀ pọ̀ nínú ilé. Tí ò fọmọ lọ́mọ nífọ̀kànbalẹ̀. Ṣèbí nǹkan tá a fẹ́ kó ṣẹlẹ̀ òun náà ló ti ṣẹlẹ̀ yìí. Ìyá kú, ọmọ kú. Bí kiri lè nítorí Ọlọ́run báyìí.
Bùkí, báwo ló ṣe fẹ́ ṣàlàyé fún Moyin? Ọkàn méjèèjì gan ò balẹ̀. Let's assume pé ìyá yẹn ò ṣe gbogbo wàhálà yẹn, kò fi ojú wọn rí nǹkan tó fojú wọn rí yẹn. Bóyá nǹkan tó ṣẹlẹ̀ yóò gbà má ṣẹlẹ̀.
Ṣọlá, what a humble and quiet guy.
You can say that again.
So he has been battling with cancer. Kò dẹ̀ sọ̀rọ̀ síta.
Mo babes, eléyìí máa kọ́ gbogbo wa lọ́gbọ́n. Èmi believe pé tí èèyàn bá dákẹ́, tí ara ẹ̀ máa bá dákẹ́ ni. Kíyàn bá ti bo ẹnu, tó bá ti bo àìsàn mọ́ra, definitely èèyàn máa rí ìwòsàn. Tí nǹkan bá ń ṣèyàn, kíyàn fi lọ ọ̀rẹ́, ẹbí, ará, wọ́n lè fi yàn ṣe yẹ̀yẹ́ o, but at the end of the day, irú àwọn tó bá fi ọ̀rọ̀ lọ yẹn, wọ́n lè rí ibi tó ti máa rí ìwòsàn, wọ́n lè rí mú ẹ lọ. Bó jẹ́ ilé babaláwo, bó jẹ́ ilé aláàfáà, bó jẹ́ church, wọ́n á mú yàn lọ ibì kan. Kíyàn má dákẹ́ o. I feel so sorry for Moyin. So, so sorry for her.
Speak out when there's a problem.
That's just it.
No, ṣàánú.
Ìgbà wo la máa wá lọ kí Moyin báyìí?
Mi tiẹ̀ mọ̀ because kí kó rẹ̀ pé tí n bá débẹ̀ gan èmi gan láwọn máa gbé kọ́sẹ́kùn mi máa fẹ́ pọ̀ ju ti mo ní lọ, òun ni mò ń rò.
As well, a sì máa lọ náà ni àṣà lè fi dá.
Ọlọ́run.
Life, my heart, my queen, my dear Moyinsola. Marrying you was my biggest happiness. Please forgive me for the pain I have caused you. Forgive me for not telling you about my illness. This is because I wanted to see you in a joyful mood, waiting for the arrival of our baby. My dear, if you cried, it means that you are forgiving me, and I would smile. Thank you for loving me. For all these presents, I am afraid I can't give them to our daughter personally. Could you please help me in giving some of them to her every year? The dates are on what to be given and when to give are written on the packaging. Moyinsola, my dear wife, I love you so much and I really, really miss you. Just please take good care of our darling daughter. Daddy loves you so much. Your Obi loves you so very much. Please forgive me.
Would you take what life throws at you? 'Cause this life has its ups and downs. What will you do if you are so helpless? Like none to come to your rescue, and you couldn't roll back the ends of time.
Ìgbà wo ló fẹ́ ṣe léyìí dá? Moyin, you're doing no good to yourself. You need to be happy again. You need a better life. Àmọ́ pé ó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, òun náà nífẹ̀ẹ́. Ó di fi kú ṣàgbà gbogbo wa báyìí. Ọlọ́run fẹ́ràn ẹ̀ jù wá lọ. Mo sọ pé ibi tóun gan bá wà nísìn, inú òun lè dùn. Just because he needs you to move on. He needs you to live a better life. Ẹni tó bá sọ pé nǹkan tó ṣẹlẹ̀ ò dùn ẹ́, kó mú ọkọ títí ẹ̀ náà kó pa á. You don't understand. You're not doing no good to yourself, baby. You need to move on.
How do I start? Where do I start from, babes? I need my husband. Shola was sick. He should have told me. He's going through a lot. Shola had an ailment. He didn't tell me. I was his wife. I should know everything. He seems scared. He seems he wants to share something with me, but he's scared to say it. I could sense it.
I know. But, babes, it's not your fault. It wasn't your fault. Get yourself a better life. This man is dead. Just gather your pieces together and move on. Mommy, this is not you. You can't kill yourself because of a man. He's dead. He is.
Ayé mi tó ti ń dùn tẹ́lẹ̀. Ayé mi tó ti dùn rí, tí mo ti láyọ̀, tí mo ti ní àlàáfíà. Ibo mo ti fẹ́ wá ìfẹ́? Where do I start from? How do I find love? Ah, Shola. Shola, you said no secrets. Shola, I never kept anything from you.
It's fine.
Why did you tell me?
Moye.
How do I start from having a baby by myself? He promised me forever. He did.
I know.
We had plans together in future.
It's fine. It's fine. Moye, it's fine. Trust me. Tí máa sọ pé nǹkan tó ń go through mi ò mọ̀ mọ́ parọ́ ni. But just take it easy on yourself. Okay? You'll be fine.
I don't know how to.
Anyhow, just do it. Just move on. Tó bá ro tiẹ̀, ro toyún inú ẹ̀ náà. Tó bá ro títí ẹ, ro tara, ro tọmọ. Tó bá ro títí ẹ, babes, ro oyún inú ẹ. Ẹ́ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Jọ̀ọ́. See, listen, look at me. You have me.
You're different. You guys have different positions in my life.
I know.
Like, I need my husband.
He's gone. So you need to pick up your pieces. You need to gather them together and move on. Please, darling. Please.
It's not easy.
I know. You just make it easy for yourself and for the baby. Okay? You'll be fine. Okay? So, no sit better.
Moyinsola, Moyinsola, mo rántí gbogbo nǹkan tá a jọ sọ. Mo rántí pé mi àti ẹ ṣe ìlérí pé a ní fi àṣírí bò fúnra wa. Mo rántí ohun mèremère tá a jọ sọ pé a máa gbélé ayé wa ṣe. Mo rántí pa sọ pé a máa dàgbà, a máa dògbó. A jọ máa tọ́jú àwọn ọmọ wa méjèèjì. Rírò ní tènìyàn, ṣíṣe ní tọlọ́run ọba. A lè dá 30 oṣù, a lè dá 50 ọjọ́. Tí Ọlọ́run bá sọ pé ó máa ṣe é ṣe ló máa ṣe é ṣe. Ẹ̀dá ń lérò ni, ẹ̀dá ń gbèrò ni, ẹ̀dá ń ronú ọjọ́ ọ̀la ni, ẹ̀dá ò mọ̀ pé òun ò ní dọ̀la. Àsìkò tá rí, wákàtí tá rí, nísinsìnyí tí a wà ní a mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ bóyá ẹ̀dá ò mọ̀. Ó ń wù èmi náà kí n jẹ obì mi gbó. Ó ń wù mí kí n jẹ orógbó mi gbó, kí n gbó láyé, kí n tọ́, kí n fi èrìgì kí n fi jobì. Alálùbáríkà ìyàwó, ìyàwó tó ń fini ní ọkàn balẹ̀. Moyin, ìwọ lálákọ̀ọ́kọ́. Ìwọ lẹni tí máa mú over and over again. Just please, for the sake of our love, for the sake of our child, I want you to move on. I love you and I will forever do. Ó wù mí kí n padà wá sínú ayé ẹ̀. Ṣùgbọ́n bí Ọlọ́run bá ṣe kọ ìrìn àjò ẹ̀dá, kò ní tàsé.
Oh, yeah. Oh, ah. Yeah, my. I feel like my whole world is falling apart, and all I see in my world is to stare blankly. Ooh, 'cause I'm lonely, so lonely, so 'cause I'm lonely. How I wish you could feel my pain. You're doing everything for main gain, and now I feel like I'm in chains.